Ìnira yìí pọ̀ ju ká máa pẹ̀tù sínú àwọn aráàlú lọ. Àwọn ọba láti àríwá lábẹ́ ẹgbẹ́ Northern Traditional Council (NTC), èyí tí Sultan ti Sokoto Alhaji Muhammad Sa'ad Abubakar kẹta jẹ́ adarí, lánàá sọ fún ìjọba àpapọ̀ wípé ìnira, àìnífọ̀kànbalẹ̀, òṣì àti àìníṣẹ́ ní àwọn ilẹ̀ àríwá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ti kọjá bẹ́ẹ̀ débi pé àwọn kò lè fi ọkàn àwọn ènìyàn balẹ̀ mọ́ láti má jẹ́ kí wọ́n gbógun ti ìjọba. Nígbà tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ náà sọ̀rọ̀ lánàá nílé Arẹwà tó wà ní Kaduna lásìkò ìpàdé ìgbìmọ̀ aláṣẹ kẹfà ti Northern Traditional Council ní Sultan yìí fi tó ìjọba létí pé àwọn olórí ìbílẹ̀, olórí ẹlẹ́sìn àti àwọn gómìnà ìpínlẹ̀ náà ló ti ń pẹ̀tù sínú àwọn aráàlú àti àwọn ọ̀dọ́ tí kò níṣẹ́ lọ́wọ́ láti má ṣe ṣọ̀tẹ̀ sí àwọn adarí nínú òṣèlú tí ó yẹ kí ó wá ojútùú sí ìpèníjà tó ń dojúkọ ètò ọrọ̀ ajé. Lákòótán ọ̀rọ̀ rẹ̀, ó ṣe ìbéèrè wípé kí gan ni pàtó ohun tó ń fa àìláàbò àti ètò ọrọ̀ ajé tó ń ṣe ségesège yìí. Ó ní èmi kò rò pé ó jẹ́ nítorí ìjọba tuntun. Ó ní ìṣèjọba tó wà níbẹ̀ yìí ń ṣe ìtẹ̀síwájú ìṣèjọba tó kọjá nítorí pé ẹgbẹ́ kan náà ni wọ́n ti wá. Nítorí náà, ó ní kí ni ìṣòro náà gan tó ń dá gbogbo ìṣòro sílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.